Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ má sọ̀rọ̀ o. Ẹ wo text tí mo fẹ́ text yín sìn. Mo fẹ́ send text yín sis. Ẹ ṣáà hold on síbẹ̀ yẹn. Kẹsàrẹ́ bá mi send, ẹ bá mi work on it. Tẹ bá lè work on it. Ok, ẹ bá mi sáré send ẹ. Ẹ lọ ṣe. Ṣé nǹkan tí mo sọ yé yín? Now, kí ni mo wá fẹ́ fàyọ? Ṣé nǹkan tí mo sọ yé yín?
Ah, mi ò rí link yẹn o.
Ẹ mi ò ní.
Ok, ẹ jẹ́ n wá.
Ẹ ok, TikTok àti Facebook. Ok, ẹhẹ́n, mo ń bọ̀, ẹ ṣáà dúró, ẹ má worry, ẹ má worry. Mo ń bọ̀. Ok, yeah. Ok, ẹ tún notice ni èmi sọ fún yín sẹ́, ibi tẹ́ tí wọ́n mọ̀ pé Yorùbá ló burú jù. Ìyábọ̀ jẹ́ kó yé wa pé inú ilé ni Mohbad kú sí. Ó jẹ́ kó yé wa pé Naira Marley ló pa Mohbad. Dèní kò máa bọ́ta wá sọ fún wa pé Mohbad ò máa kú sínú, Mohbad ò máa, Naira Marley máa kọ́ ló pa. Àbí? Now, Àṣànà tó wá bọ́ta sórí stage, kó má lè sọ pé kán dákẹ́ ìṣẹ́jú kan fún Mohbad. Ó ti sọ̀rọ̀ tán because ẹ rí pé she's not even interested in that boy. Nǹkan tó ṣe pa Mohbad náà nìyẹn. Ó pa láti represent ẹ̀, ó pa láti popular, ó pa láti jogún ẹ̀. Mo tún sọ fún gbogbo yín nìníṣẹ́, nínú gbogbo nǹkan tẹ́ máa ṣe láyé yìí, má jẹ́ kó pa ẹ́. Ṣe rí gbogbo interviews tó lọ ń ṣe ní gbogbo ìgbà yẹn, ìtòrò fẹ́ máa jáde ni. Ó ti ń jáde yẹn, kò tí ì jáde sójú àwọn èèyàn. Ṣèbí lẹ́yìn yẹn lẹ́rí tó lọ sí party, ó ti move on. Honestly, kò sẹ́ni tó ní kó má move on, but kó tiẹ̀ sọ fún wa ikú tí Mohbad kú. Ibẹ̀ yẹn nìkan ni mo ti ní problem pẹ̀lú Àṣànà. Ókè o, Mohbad ń sọ̀kalẹ̀ lórí staircase ló kú o. Ókè o, ó ní heart attack ni o. Mo ní ìyá 96 gan tó bá kú, wọ́n máa ní kí ló pa màmá. The fact pé màmá yẹn ti dàgbà, wọ́n á ní kí ló pa màmá. Màmá ṣubú ni, màmá ní hypertension ni, màmá ní stroke ni. Up till now, àwọn olórí burúkú tó sọ pé ikú ni mo, àbí kò ń ṣe àwọn olórí burúkú tó fún wọn l'award yìí, ṣe báwọn ló sáré lọ ṣe, lọ sáré lọ ṣe candlelight? Abẹ́ ti gbàgbé ni tó sáré lọ ṣe candlelight. Ah, adé kò lè dá fáwọn Nàìjíríà, Yorùbá particular, àwọn yẹ̀yẹ́ British yìí particular. Ṣé kí wọ́n sọ fún yín o, wọn ò nífẹ̀ẹ́ ara wọn o, wọn ò nífẹ̀ẹ́ ara wọn o, because enemy kan náà tọ́jọ́ ní òun ló sọ gbogbo wọn dibẹ̀ sí o. Wọn ò nífẹ̀ẹ́ lọ́bì ìyá ẹ, olórí búkú Kẹ́mi oní when is this talk na block ẹ̀sìn lọ́bì ìyá aláya ẹ, olóṣì aláyé bàjẹ́. Orí bó ṣe rí, aṣọ tó jẹ́ kó wà ní ibi ìdodo ẹ̀, abẹ́ ọyàn ló wà. Olóṣì, ó dàbí àpò yọ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi, àbí kò ṣe gbogbo àwọn tó wà ní edis yẹn, gbogbo ọkọ ló lọ ṣe candlelight? Abẹ́ ti gbàgbé ni tọ́ní Mohbad, àwọn fẹ́ mẹ́ni tó pa Mohbad, àwọn tó fẹ́ pa, abẹ́ ti gbàgbé ni. They are all fake, they are all fake from the pit of hell. Ó kàn máa ń dùn mí fún yín. Ṣẹ́rí, ó máa ń dùn mí fún gbogbo yín. Ẹ̀yin tẹ́ yìí sọ pé they are your favourites, they are wicked. Ìkà ní gbogbo wọn. Ẹ wo gbogbo, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ṣàdúró. Ẹ wo gbogbo wọn lénìí, àbí gbogbo wọn náà kọ́ ló support Tinubu? Gbogbo ọkọ ló lọ gbé placard lọ́lọ́ kọrin pé kẹ́ dìbò fún Tinubu.
Bébí ṣe ń pa gbogbo yín lè ní sìn ṣọ́ba yín dá sí. Ojú yín náà lọ́ba ṣe lọ́ba party tọmọ máa ná bail, ebi dẹ̀ ń pa ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Àbí ẹ ti gbàgbé ìgbà tí Mohbad kú ni? Ẹ ti gbàgbé ìgbà tí Mohbad kú ni? Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ṣáà dúró, mo ń bọ̀. Àbí gbogbo yín ti gbàgbé ìgbà tí Mohbad kú ni? Gbogbo wọn ti fò bọ́ta, wọ́n lọ to stage. But the good thing about this justice is ẹ jẹ́ kí n sọ fún yín, the good news is San Wahab stated, and I quote, San Wahab sọ pé even káwọn èèyàn wá testify àbọ̀n testify, ó lóun ti ní a lot láti fi prosecute Ashana. Ashana, máa lọ party dáadáa, kó máa enjoy ara ẹ o. Òjò ẹ̀sìn ẹ̀ ti ṣú tó dẹ̀ máa rọ̀. Ashana, ṣé wọ́n pé máa ń tẹnumọ́ fún ẹ? Kò bá jẹ́ Bọ́lá Ahmed Tinubu ló ń dún ẹ, òjò ẹ̀sìn ẹ̀ máa rọ̀. Our mommy Rich Grace went to court, went to the coroner on Friday last week. Ẹ jẹ́ ká pé mommy Rich Grace, ká béèrè nǹkan tó sọ mẹ́. Àbí kò yé yín? Then we take it up from there. Ẹ má gbàgbé pàṣànà fún ara ẹ sọ pé nọ́ọ̀sì méjì ṣé wọ́n ti pọ̀ sọ nìkan. Tomorrow I will gather the interviews and I will come and play it for you all. Ó ní nọ́ọ̀sì kan ti kọ́kọ́ wá kí second nurse tó wá. Who was the first nurse? Àṣànà jẹ́ kó yé wa pé abẹ́rẹ́ tó gún Mohbad. Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ máa kéku ni, ẹ̀yin olórí burúkú. Ẹ rò bí mo dákẹ́ ni? Ẹ rò bí mo fẹ́ dá sí justice mọ́ ni? Ẹ ní sóríire gbogbo yín. Ẹ máa kéku ni. Kí lẹ̀ ń wá ṣe ń bí báyìí? Ẹ lọ máa stream, kẹ lọ máa ṣe òṣì tẹ́ ń ṣe náà. Ẹ rò bí máa dákẹ́ fún yín? Èmi tí n bá dákẹ́, mo busy. Àbí kò yẹ yín? Mo sọ statement kan. Àṣànà sọ pé nọ́ọ̀sì méjì ló wá. Àṣànà dẹ̀ confirm pé wound tí Mohbad nìyẹn kò lè pa Mohbad. Kí ló wá pa Mohbad? The second nurse said, and I quote, ó nígbà tóun máa fi délé, ó ní Mohbad ti weak gan. Kí ló mú Àṣànà, ìgbà tí dókítà ní kó gbé Mohbad lọ sí hospital, kó gbé lọ sí morgue, kí ló mú Àṣànà gbé Mohbad lọ sílé? Dókítà tí bàbá fẹ́ lọ gba death certificate lọ́wọ́ ẹ̀, kí ló dé tí ò fún wọn? Kí ló dé tí Sam Larry sọ pé wọ́n ti gbé sí all stations settled? When Sam Larry came for the inquest, Sam Larry kò wá, ó ṣe fídíò ni. Wọ́n ní kí ló dé Sam Larry ṣe ń na Mohbad kiri? Sam Larry sọ pé ó jẹ òun ní 2 million. Ah, God bless San Wahab. San Wahab wá béèrè question kan. Ó ní ṣé Mohbad san 2 million yẹn fún ẹ? Ah, gbogbo ẹni tó bá pa Mohbad, tó bá mọ̀ nípa kú Mohbad, wọn ò ní kájọ́, wọn ò ní kíje. Ẹ máa gbọ́ o. San Shitu sọ pé ṣé Mohbad wá san 2 million yẹn fún ẹ kó tó kú? Ó ní ó san fóun. Ẹ máa gbọ́ o. Ó ní ó san sínú account Naira Marley. Ṣé Naira Marley tóun àti Mohbad ò ṣe mọ́? Because ìgbà tó lọ ná Mohbad yẹn, Mohbad ti kúrò lọ́dọ̀ Naira Marley. Ó wá sọ court, ó ní 2 million tí Mohbad jẹ òun, ó ní ó san fóun. Ó ti mọ̀ pé tó bá sọ pé sọ sínú account, wọ́n á béèrè account yẹn, wọ́n á fẹ́ wò ó. Wá parọ́, ó nínú account Naira Marley lọ sanwó yẹn sí. Ṣé lẹ́yìn tí Naira Mohbad ti kúrò lọ́dọ̀ Naira Marley ni Mohbad wá lọ san 2 million sí ẹ̀? Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọra wọn. Èmi sọ fún yín lè ní sẹ́ pé ọwọ́ Sam Larry ò mọ́ nínú òkú Mohbad. All stations settled. Wọ́n ti gbé sí òkú òkín bálàyé rojọ́. Abẹ́ tí gbàgbé. Ẹ jẹ́ ká tún play, ẹ jẹ́ ká tún play ká tó gbọ́ mọ́ mi Rich Grace. Mo fẹ́ tún play bí ẹ gbọ́ dáadáa. Ẹ ní sùúrù. Ọmọ Zimbabwe, ọmọ Tanzania, máa gbádùn ara ẹ lọ́tì ẹ̀. Ó yà fọmọlọ́mọ release sí, ó yà fọmọlọ́mọ Ó yà fi ń release freestyle. Bójé mi náà ńkọ́? Opportunity comes but once. Ta ló máa rẹ́yìn wèrè lẹ̀ tí ò ní bù jẹ? Ó yà ń release orin lọ́ntì ẹ̀. Mo like ẹ, máa ṣe tiẹ̀ lọ. Àsìkò ẹni contract ni. Every minute ló dẹ̀ ń release orin, contract ni. Tẹnibàjẹ́ òkan, every minute ni ó ń release freestyle lọ. Freestyle tó jẹ́ kádùúrà máa release. Ọmọ Tanzania, ó ganu sí ni, ó ganu sí. Àsìkò ẹni máa lò lọ. Àdúrà ó market àdúrà, àwọn freestyle tó jẹ́ kó máa kọ́ ní àdúrà. Ọmọ Tanzania, ó yà ń lò gbà ẹ lọ ṣe bí contract ni. Àbí àgbé ẹ débẹ̀ oṣù wá, ó máa fẹ́ lè ní o, ó máa fẹ́ lè ní o. Ìtìráyè tí mo reserve gbogbo comment mi, ẹ má worry. Kí la fẹ́ sọ? All stations settled la fẹ́ gbọ́. Mo ń bọ̀ o. Sam Larry, mo ń bọ̀ o. All stations settled, ń bọ̀, ẹ má gbọ́. Ibi tó ti nà nìyí o. Ṣé ń gbọ́? Ẹ pa gbogbo wèrè tẹ́ ń ṣe yẹn. Ṣé ń gbọ́? Ìgbà tí mo bá di first interview, mo bọ̀, first interview tí Àṣànà máa ṣe, kò dárúkọ Sam Larry rárá. Ìgbà tádájọ́ máa béèrè lọ́wọ́ ẹ̀ pé Sam Larry ń kọ́, ṣé ò mọ Sam Larry ni? Òun mọ, àwọn ò sọ̀rọ̀ rí. Ah, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ṣáà ní sùúrù, ẹ ṣáà ní sùúrù, ẹ má worry. All stations settled. Mo ń bọ̀. Sam Larry, all station. Mo ń bọ̀, ẹ máa gbọ́.
All stations settlement, no case to answer. Hello. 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 All stations settlement, no case to answer. Hello. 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 All stations settlement, no case to answer. Hello.
Ṣe gbọ́? All stations settled, no case to answer. Ẹ bẹ̀rù Ọlọ́run, Nigerian police. Ẹ bẹ̀rù Ọlọ́run ṣá. Dèní yìí, wọn question gbogbo àwọn tó wà nínú ilé yẹn nígbà tí Mohbad kú. Obìnrin yẹn, partner Mohbad tó wà nílé ìgbà tó kú, òun lẹ́yìn tí wọ́n fún l'award ten celebrate. Ẹ jọ, kí lẹ máa encourage ní Nàìjíríà náà? I don't get it. Kí lẹ máa encourage? Ṣé ẹ encourage káwọn ọmọ kékeré máa pa ọkọ jayé ni? Because I don't understand. Kí lẹ encourage gangan náà? Because this same lady ló ní kó ṣe DNA, tí DNA di èèwọ̀ fún. This same lady ló wà ń bẹ̀ 24 hours, 48 hours, 72 hours tí Mohbad kú. Up till today, kò sọ kú tó gba Mohbad. Ohun yìí kan náà ló sọ pé ikú tó jẹ́ kí Mohbad kú, ikú tó jẹ́ kí ọmọ òun kú, òun ni Mohbad kú. Mo ń bọ̀, mo fẹ́, mo ń bọ̀, ẹ ṣáà ní sùúrù. Ẹ jẹ́ ká pé Mummy Rich Grace, ká sáré gbọ́ nǹkan tó ń sọ mẹ́rin. Ń bọ̀, tó bá gbé phone, because many people wọn ò wò wọ́n, many people wò wọ́n lórí TikTok. Ẹ ní sùúrù, ẹ má bínú. Wọ́n sọ pé may Nigeria not happen to us. Kò ń ṣe pé o, kò ń ṣe pé o. May Nigeria not happen to any of you.
For one reason that is best known to them, they just don't want to give Mohbad justice. Because as I've always told you people, ọ̀sẹ̀ the second week tí Mohbad kú, mo sọ fún yín, sitting senator ní Abuja, ọmọ ẹ̀ náà kú ní time yẹn. Abẹ́ gbọ́ mi, a sitting senator, ọmọ ẹ̀ náà kú ní time yẹn. Within 7 days, náà wá justice fọmọ yẹn. Abẹ́ gbọ́, immediately tọmọ yẹn kú, wọ́n lock ilé yẹn pa, wọ́n arrest ọkọ ẹ̀, wọ́n gba phone, forensic phone lọ, no trace, no fi rí kú, no fi rí àwọn killer ọmọ yẹn. Ọ ṣẹ́rí, má sọ kíní kan, case Mohbad ló simple jù láyé. Case Mohbad ló simple jù, but for one reason, for reasons best known to the Nigerian police, they just don't want to give us justice. They just don't want. Exactly. She said when Mohbad died, she said, "Come and take your trophy." Wọ́n dẹ̀ ti fún ní trophy now. Wọ́n ti fún ní trophy now. Pọ́ pa ó bá wọn pa. Ẹ bá mi sọ fọ́mọ Tanzania yẹn, ẹni kó ṣọ́ra o. Ẹni kó ṣọ́ra o. Wọn ò ní fojú sunkún ẹ o. Á yà lẹ́nu pé àwọn musicians Nàìjíríà gan ló máa ṣekú pa o. Ìtorí nǹkan tó ṣe pa Mohbad báyìí kò tí ì yé wa o. Ẹni kó ṣọ́ra o. Tó bá fẹ́ bà tọkùnrin jẹ́, táyé bá fẹ́ múyàn tó ríyàn mú, ibi ìyàwó ló ti mú o. Èmi ti rí tó ṣẹlẹ̀ dáadáa ní. Ìyàwó tó fẹ́ sún ní ló máa ní kó pa ẹ́. Bí Wùnmí ṣe pa Mohbad sí nìyẹn náà. Abẹ́ ìgbọ́ mi ní. Ẹ ṣá, Muslim lọ́mọ yẹn. Wọ́n dẹ̀ kírun dáadáa, àwọn náà ń ṣoògùn. Tẹ́ bá lẹ́ lógùn ní Nàìjíríà, àwọn gan ní bàbá ńlá yàláyé ológun. Ìtorí àwọn eléyìí, ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú. Àbí? Ó ní, "Take your trophy." Wọ́n dẹ̀ ti fáṣàdá ń trophy. Àbí? Mo ń bọ̀ o. Kí ni mo fẹ́ sọ? Mo fẹ́ play àwọn nǹkan kan fún yín. Yes. Mo fẹ́ play nǹkan kan. Mummy Rich Grace ò fi gbé fóònù. Tó bá gbé kí n tó lọ. Mo fẹ́ sáré play nǹkan kan fún yín. Ẹ má bínú sí mi, ṣẹ́ gbọ́. Ẹ má bínú, mo ń bọ̀. Mo fẹ́ play nǹkan kan. Mo fẹ́ mú nǹkan kan jáde nínú nǹkan tí mo fẹ́ play yín. Yeah, two things mo fẹ́ play fún yín. Ẹ ní sùúrù o. Ẹ gbọ́ ibi báyìí, mo fẹ́ analyse nǹkan kan.
You cannot bring in the police to this inquest any longer.
There is no need to. You will notice that at some point, I made application to that we were prepared to receive the verdict.
Ṣé ń gbọ́?
It is no use turning this place into a theater. We are not here to play. This is not a recreation center where we come here and